Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, káàkiri gbogbo àgbáyé. Ẹ má jẹ́ kí n tẹ̀yìn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ rí pé ó ti di ìṣó àtayànyàn. Àwọn ọ̀dọ́ àáfàá kan wà tó jẹ́ wípé àwọn àgbàlagbà àáfàá ni làwọn fi ń ta yín, òní a fi ń kọ́ èdè sọ, tí gbogbo ayé rẹ̀ ń pariwo fún wọn pé ohun tí ń ra wọlé yìí kò sí ń tọ́ da ni, ìgbẹ́yìn wọn ò dẹ̀ lè sún wọn. Ẹ wá rí i pé bọ́lá ń ṣe dá wọn ní àwọn tó ń rí àgbà àfin, àwọn àgbà àfẹ́ àtúnyẹ̀yẹ àwọn àgbà àfà. Ọlọ́run tó wá gbé àwọn kọ̀ọ̀kan náà dìde nínú àwọn àfà tó jẹ́ wípé wọ́n jẹ́ kòbókò fúnrú àwọn èèyàn àfà kàtàkàtà báyìí. Àtẹ̀gbọ́dọ̀ máa pèlè ilé àfà ní tí ó fẹ́ jẹ, ní tó fẹ́ mu ló ń wá lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ rí i pé àfà yìí mò ń sọ o, ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí, ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí nípa rẹ̀, nípa bàbá rẹ̀. Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Àfáà tó bá dóńdó wípé àfikún wọn yẹ̀yẹ́ mùdírù kọ́ ọmọ yẹ̀yẹ́ àwọn àgbàlagbà àfáà káàkiri, wọn ọ̀jọ́ ń lójú. Bẹ́ẹ̀ ni òun náà ti fẹ̀dí bàbá tiẹ̀ náà síta. Bẹ́ẹ̀ àyàn ti tan tọ́yì sí i, wọ́n ti tan torchlight sí i. Bóun ṣe ń yẹ̀yẹ́ bàbá ń bàbá, bàbá ń bàbá náà bímọ, àwọn ọmọ bàbá ń bàbá náà máa yẹ̀yẹ́ bàbá tiẹ̀ náà. Tó ń bá lérò wípé kóun mọ yẹ̀yẹ́ mùdírù, mọ yẹ̀yẹ́ àwọn àgbàlagbà ní tọ́ tọ́ sóhun, wọn ò ní fóun náà lẹ̀, wọn à ní fi bàbá rẹ̀ lẹ̀ o, wọn à ní fi bàbá rẹ̀ lẹ̀. Mo á fẹ́ ká gbádùn fídíò yìí dáadáa o, àwọn dẹ̀ gbádùn rẹ̀. Lèmi fi máa ń bẹ̀ wá lórúkọ náà bá wípé ẹ má bẹ́ síwájú, ẹ má fò. Gbogbo ẹnikẹ́ni tí bá ń wo fídíò mi tó bá ti fò sáàrin, tó fò síwájú, ọkàn wòran lásán ni, kò lè mọ̀ túmọ̀ fídíò yìí rárá, kò lè gbádùn ẹ̀. Tá bá wá wò tán, àwa tá a ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni má subscribe mọ́, ẹ̀kan náà ni for lifetime. Notification button ẹ̀kan ni. But àwa tá a ti ń wo bò lórí rẹ̀ lálùbáríkẹ́ yàn, tá a ti wo fọ́nrán bọ̀ látijọ́ tá a ti subscribe pẹ̀lú àwọn olóríire yẹn alálùbáríkà tẹ́ pé ìgbà àkọ́kọ́ leléyìí tá a kọ́ ń bá fídíò pàdé, fídíò mi Sharp and Laugh TV. Ẹ jẹ́ ká wò sàlẹ̀ fídíò yìí pátápátá, lọ́wọ́ ọ̀tún àrètí akọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé sẹ́yìn, yóò gbé aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yóò yí padà, yóò di aago 3, yóò wá tó lọ́wọ́ ọ̀tún fóònù yín wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wà láàfíà tó kí ẹ̀ pátápátá tí a kùn náà dúdú níbi fóònù mi, wọn kùn fún níbi fóònù mi, wọ́n wá kọ aws ẹgbẹ̀rẹ̀ rẹ̀, òun gangan ní káfíkà tẹ̀. A subscribe nìyẹn, àtẹ notification button tẹ́jú pé ìtanilólobó ní kété táwọn fúnra wa bá ti ń jáde, táwa wà lórí live, tá a gbé ṣọ́ọ̀tì jáde, táwọn èèyàn comment, tẹ́ reply to comment, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ láti máa gbà láti rẹ̀, láti máa gba ìtanilólobó rẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ máa rí lórí fóònù yín. Ẹ ṣe gan léwọ́ náà kò ní bàjẹ́. Ẹ wá tẹ̀lé mi ká lọ o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, ká farabalẹ̀, ẹ jẹ́ ká farabalẹ̀ ká wá gbọ́ fídíò yìí láti bẹ̀rẹ̀ tó pin. Kí lérò ọkàn ti yín? Kí ni comment yín ní? Àwọn comment sábẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lọ.
Ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, aláì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kì í ṣe torí wá mi lè rí burúkú tẹ̀yìn sọ kì í torí rẹ̀ ní wàá fẹ́ hàn lọ́ọ̀dì gbogbo fídíò mi ti tẹ̀sí láti ìgbà tí ti máa ṣe, láti ìgbà tí ti máa ṣe, tí ti ṣe program bí mi ti ṣe program tèmi. So ìwọ́n tó bá fẹ́ wá bú mi, tó fẹ́ pè mí lálátẹnu jẹ, ee wọn àti ó jẹ ee kẹ́kẹ́ kan, ee wá káfọ́ 1 million, ìwọ́n gẹ́gẹ́ fún ẹ kọ́ gbéra rẹ kalẹ̀ náà, kọ́ tó mi náà, kọ́ wúra rẹ dáadáa, sọ tó mi lọ́ọ̀dì wúra rẹ dáadáa. Mọ́tò ẹlẹ́ẹ̀karùn-ún ni lóyìí, wàlọ́ọ̀yì tọ́lọ́ọ̀yì fún mi láì lẹ́sìn láì láì ìlà wa. Àkọ́kọ́ mọ́tò tí mo kọ́ lò rúfà ni, mo lọ da bullet, ó di méjì. Mo lo C class, ó di mẹ́ta. Mo lo Camry pencil, ó di mẹ́rin, kí n tó máa lo ìjẹ̀lẹ̀. Kékeré kan ẹni tí ó jẹ ní wa kọ́kọ́ gbóra rẹ̀ wò, sọ tó mi kọ́ tó máa tọ́ mi, kọ́ tó máa lu tọ́ sọ.
Ẹ má bínú torí Ọlọ́run ọba, mo fẹ́ kí n ṣàlàyé fídíò yìí fún wa láti ìpìlẹ̀ kó lè yé wa dáadáa. Mo fẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún wa kó yé wa dáadáa. Mo fi máa sọ wípé ẹni tí ò bá ti subscribe, kó subscribe, kẹ́ tẹ notification button. Ẹ má wàá fò síwájú o, ẹ dẹ̀ má fò lọ di end. Ẹ jẹ́ kájọ máa tọ́ lọ kẹ́jẹ́kẹ́jẹ́ ká fi wò ó tán. Á gbádùn fídíò, á dẹ̀ kẹ́kọ̀ọ́, torí ẹ̀kọ́ yẹn gangan ló ń jẹ́ kémi ó gbé wá kẹ́kọ̀ọ́ gidi. Ẹ̀kọ́ lórí ẹ̀kọ́ alálùbáríkà mi fídíò yìí. Àáfàá tẹ̀ ń wò yìí, àáfàá onínú rẹ̀ alálùbáríkà tẹ̀ ń wò yìí, ó ń kọ ìyá ni.
Àwọn eléyìí ń tún ẹ̀sìn Islam sí ni. Wọ́n dúró ní dúró wípé ẹ̀sìn Islam ò ní bàjẹ́, àwọn kan ò ní bàjẹ́. Gbogbo nǹkan tó bá lè wù kó wà, ṣe bọ́ yẹ ká jókòó tùbí nùbí ká fi yanjú ẹ̀ ní ṣe bá àfa gbogbo wa. Ìyẹn ti àáfà yìí, mi ò kí ń sàfà gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún yín pé irùngbọ̀n tẹ́ ń wò yìí, irùngbọ̀n súnà ni. Mi ò kí ń sábà mi lẹ̀ kí n sọmọ kí ṣùgbọ́n àní lajú kalẹ̀ wọ́n balẹ̀ Yorùbá yìí jẹ́, àní lajú kalẹ̀ kọ́ bẹ́sìn Islam jẹ́, a sì ní lajú kalẹ̀ ká máa dọ̀tí àwọn àgbàlagbà fáà kódà tí báwọn náà ní bàbá ńlé. So ẹ jẹ́ ká farabalẹ̀ ká wá gbọ́dọ̀ tí bàbá yìí ń sọ. Bàbá yìí ń kọ ìyà fẹ́nìkan ni, ẹni tí ń kọ ìyà fún á padà ráṣìírí rẹ̀.
Rọ́bì Smart only one of his father's tafsir is Ogun Ale and ọ̀sẹ̀ tajà fún àwọn ìyá ọlọ́jà àmọ̀sẹ̀. Ọlọ́run, ìwọ bí bàbá jẹ pamọ́, bàbá rẹ nìkan, ọ bí bàbá rẹ pamọ́, ọ àmọ́ bàbá rẹ nìkan, a máa wọ́ bàbá yẹn jáde, a wọ́ jáde.
Yẹ́mà nìyẹn o.
A máa wọ́ jáde.
Yẹ́mà nìyẹn.
Èyí tó dájú ní wípé Bàbá yóò máa sẹ́pẹ̀lẹ̀ ọ̀la kìí àmà báyìí.
Yẹ́mà. Allahu Akbar.
Igbó ìwé ní burúkú ọmọ yìí.
Bàbá Yẹ́mà nìyẹn. Bàbá rẹ̀.
Àṣírí tọ́lọ̀ ti bò, ìwọ lọ tú jáde.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n máa báwọn èèyàn mọ̀ta rẹ̀? Sọ́ọ̀mà máa jẹ́ tó àti sọ kẹtọ́ àti sọ kẹtọ́. Wọ́n ti sọ mẹ́wàá fún wa. Mẹ́wàá wọ́n ti sọ fún wa. Ibẹ̀ pamọ́ àní àwọn olùkẹ́rì jẹ́ lókùnrin ni. Tètè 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 àwọn àlọ́ díẹ̀ díẹ̀. Ọtí gbọ́ kẹ̀kẹ́. Gbogbo bí wọ́n ti sọ èdè sọ èdè ti sọ díẹ̀ díẹ̀. Kò sí tí ó máa bí tó tayọ èrí tó bá ti ń gbé wa. Àwọn kìnìún yẹn láwọn fi ṣe ìkó dáwọn fi dẹ́ ọdún padà.
Allahu Akbar.
Àlọ́ ẹnu tí o tọrọ ìwọ tí bàbá rẹ èrè wí wáyé èrè tí wí gbé padà ká dáa fún un. Wèrè lẹ́yìn tí ọmọ ṣe kékeré kan àbíbù láì mọ́kàs Rasaki bàbá rẹ mùdírù sẹ́gbẹ̀ ọ̀nì kú dáadáa, ọ̀nì kú dáadáa. Tó bá wá já sí pé Rasaki bàbá rẹ òun náà wá ń rí gbogbo ń tọ̀ sí kò wá ní ọ̀ká lọ́wọ́ kò lérí ẹ̀, kò lè ní àtìwọ̀n dáadáa.
Allahu Akbar.
Yóò rà ìwòye.
Allahu Akbar.
Kò ká lọ́wọ́ kò lérí ń tọ̀ sí. Ó fi ọ́lẹ̀ ọwá nínú owó tó wá ń gbà níbi ìwé pèwé ibú tó ṣe yìí, ọwá sẹ́ǹdì sí ìwà ń ná owó náà yàgòlú nàbí mùtú ní ìnára wàsáyẹ̀ sí láwọn ẹ̀sẹ̀ yọ̀ iná nínú owó náà yóò rà ìkú.
Allahu Akbar.
Ní Rasaki bàbá yìí ẹ jáde wà wúlọ ẹnu ẹ̀ lájọ wa.
Yẹ́mà ti taná wọ́rọ̀.
Àdègbè yìí tó ti wí kíní kan èmi ò lè mọ sí ọkùnrin dìbò ìwọ́n tó sọ pé wọ́n mú mi kó lẹ̀ láti ẹ̀ ọmọ àlè tani wọn kó lẹ̀ ẹnì kó mọ̀ pé kí tẹnìkan pẹ̀lú tiẹ̀ kí tẹnìkan pé wọn já sàṣì ẹ wọn pa ṣé nínú láti mọ̀ yìí pé àkídà yóò wà mọ̀sẹ̀ kí màdánù ṣe ìwọ́n gbà pé wọ́n lè sàṣì ọkùnrin ọ̀run gbọ́dọ̀ fún bá máa fọwọ́ tì sí ẹ wo ibi tí ti dúró nìjẹ́. So bí wọ́n bá tó ń gbé wa pẹ̀lú ògbọ́lọ́dọ̀ lọ, wọ́n máa bá wa bẹ́ẹ̀ insha Allah al-karim. Mo fi Ọlọ́run, mo fi bẹ́ẹ̀ lọ́wọ́, mo fanú rẹ̀, mo fi bẹ́ẹ̀, mo fi agbára rẹ̀, mo fi bẹ́ẹ̀. Gbogbo tí kálukú wa ń béèrè lórí láàánú, Ọlọ́run sàtàlẹ́ wa lọ́wọ́ àlùbáríkọ̀ láti Muhammad lọ́dọ̀ lọ. Gbogbo tọ́lọ̀ sí fẹ́ni kọ̀ọ̀kan wa tí wọ́n wá ń dùn sí, Ọlọ́run fi bà wá nú jẹ́. Gbogbo wa pátá tọ́lọ́ wa kádàrá pàjọ sí prógámù tìrọ̀lẹ́ yìí.
يا إلهي يا ربنا لا تكلنا لماركسي كن لنا بعد آدمي لا تدعنا لماركسي مركزي أنت مركزي في حياتي لمركزي في رخائي وشدتي في مماتي لمركزي.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام
على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Ah, ya subhanallah. Àwọn blogger sunna, wallahi, mo fi Ọlọ́run mo fi búra. Sẹ́rí àti Yelma yìí almal'un àti Nakibul Aginam, wallahi blogger ni wọn, mo fọlọ́ búra.
Kò sí rọ́ńbẹ́.
Blogger ni wọn.
Kò sí rọ́ńbẹ́.
Wallahi summa billahi alazim. Àwọn méjèèjì tí wàá connect papọ̀ báyìí.
Ọwọ́ ti kọwọ́.
Dèdè iṣẹ́ kan náà wọ́n jọ ń gbà fúnra wọn sí. Prógámù tí Yelma yìí ṣe lánàá, wọ́n send ẹ̀ sí mi, àti ti Nakibul Aginam, nǹkan kan náà làwọn méjèèjì sọ̀rọ̀ parí. Tẹ̀fsíìrì tí Mọ̀lánà Mudir Markazi ti ṣe tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, Wọ́n lọ lè wá jáde láti yí pé asáfẹ́ máa tako bàbá yìí náà ni.
Allahu Akbar. Wọn ò níṣẹ́ ni, iṣẹ́ ọ̀ka wọn lára ni.
Ya subhanallah. Wọn àwa níṣẹ́ mi mọ́ tó tayọ yí pé gbogbo ọ̀rọ̀ tí bàbá ti sọ pátápátá elókùn tí wọ́n lọ lè jòkó tì.
Ọpọlọ náà tó ń wá àwọn dọ́gbọ́n kọ́mọ̀.
Wọ́n máa wá wá èwo la lè rí, èwo la lè fi rí wọn gbámú, èwo la fi lè rọ̀rọ̀ sọ sí wọn.
Nǹkan dé.
Èyí tó kù tí wọ́n wá nù.
Allahu Akbar.
Náà kí wọ́n tó máa lọ pẹ̀lú ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ, mo fẹ́ kí kájọ wo ọ̀rọ̀ tí Yelma yìí lanatullahi alayhi èyí tó sọ lánàá, tó yẹ pé dédé rẹ̀ náà ní Nakibul Aginamu náà sọ.
Kọ́lọ́nkọ́ yẹyẹ Kọ́lọ́nkọ́ yẹyẹ wọn.
Bismillah.
Kò síbi kankan bẹ́ẹ̀ tọ́nà ń sọ yìí pé ká má jẹ. Èyí tó pè ṣájára yẹn lóbìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́. Òun ní ṣàjàrà tù, òun ní so, òun ní léso. Àpàtàkùn
الظالمين.
Àwọn á sọ fún ó dé lófin, ọkùnrin ló dá yìí, obìnrin ló dá tẹ̀lé. Kíkí mọ̀ ẹ̀ náà ní pé òun ọ̀tún ní máa tún kírètì èèyàn míì mọ́ ní pẹ̀lú bó ṣe dá mí náà dín. Àwọn méjèèjì yìí àtàrà wọn lòun ti wá yọ máa yọ gbogbo rẹ tó kù. Ọ̀hún ti parí kún fàyà fún òun sí lára láti àdéhìí fi wà.
Nínú ẹ̀sìn wa, nínú orí burúkú ìsọkúsọ tí Habibu sọ yìí, Mudirul Markazi sọ yìí.
Ẹ dákun tọ̀rọ̀ lọ, ẹ jẹ́ ká fi làákàyè ká fi gbọ́ ọ̀rọ̀ yìí. Níjọ́ wọn bí eléyìí gan, ọdún wo gangan ló bẹ̀rẹ̀ kéwú? Ọdún mélòó ló ti lò lẹ́nu àáfàá tó ń ṣe yìí? Bẹ́ẹ̀ dẹ́ ṣe ń wo yẹn, wọ́n ní télọ̀ ní o. Torí ìjẹkújẹ náà ló jẹ́ ní kó fi ṣe télọ̀ kalẹ̀. Bá a ṣe ń gbogbo àlejò lè dẹ́ wo bó ṣe ń sọ̀rọ̀. Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ láwa tá ò ka kéwú, tá kì í ṣàfà, tàbáwọn tó jẹ́ lẹ́sìn kejì náà? Ẹ̀kọ́ wọn fẹ́ rí kọ́ lọ́ra rú àfà yìí, láfà tí ọmọ kan yìí? Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo kàn fẹ́ kẹ́ ẹ gẹ́ẹ̀tì gbogbo tí ń lọ ni, kẹ́ ẹ lè mọ̀ wípé tí a bá ń ṣépè fẹ́lòmíì, láàfà mi, tí a bá ń rọ̀jò ìpele lórí, tí a bá ń bú, tí wọ́n ń bú bàbá rẹ̀, tí a ń gbé ìyá ẹ̀ ṣépè, tí a ń gbé àwọn ìrandíran ẹ̀ ṣépè, kẹ́ ẹ má bu ẹni tí ó ń gbé wọn ṣépè yẹn. Ẹ ṣèwádìí tí àwọn náà ti sọ sẹ́yìn tí a tó ń sọ lọ́wọ́. Ẹ ṣèwádìí oríṣiríṣi èébú yẹ̀yẹ́ tó ń fa àwọn àgbàlagbà ṣe, tí ń fa àwọn bàbá wọn ṣe, kó tó di pé mọ̀ sídájọ́.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Báyìí níbi ìwíkúwìí tí aláìmọ̀kan ọ̀tá lọ́bẹ̀ẹ́dá yìí sọ ní.
Adébáyọ̀ Mùnírù sọ gbọ́ ọgbọ́n ohun àtàhán tí ní pe Mùdírù.
Fèsì lé lórí gangan ká
Torí kọ́ òye sí comment rẹ tó ń kọ́ o.
Kò sí kankan bẹ́ẹ̀ tọ́lọ́run ń sọ.
Ọ̀sán àgbóhùn àtàwọn tí fi pe Mùdírù Adébáyọ̀ Mùnírù.
Ṣájára yẹn lóbìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́.
Lérí kíni alàmàlà Mùdírù jẹ́ dèdí ẹgbẹ́ Rasaki bàbá rẹ̀.
Òun ní lẹ́sùn àgbàdàbọ̀.
Gbogbo ara gbọ́n tí aláìmọ̀kan yìí sọ lórí àyà tí Allahu azza wa jalla
Sọ gbọ́ o, Mùdírù ní bá wí o.
Al-Karim nínú Suratul Baqara.
Tọ́rọ̀ wí nǹkan mẹ́nu tó ń kọ́ yìí.
Adam.
Fàákùn bil adl ìtàn Kùránì wí nù.
وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. Ibi tó ń lọ bẹ́ẹ̀ láti sọ fún Nabi Adam alayhi salam ipe aṣọ ipe tọ̀ ìrẹ́ Adam, uskun anta wa zawjuka aljanna, ìrẹ́ àti ìyàwó rẹ̀, ìrẹ́ àti Hawa alayhi salam. So ẹ máa gbénu aljanna yìí. Bóyá báyìí ẹ sì jẹ èyíkéyìí ìgbádùn ayé. So èyíkéyìí ìgbádùn tó bá wù yín, ẹ jẹ nínú kíni, ẹ jẹ nínú àlìjánná yìí. Bóyá báyìí, ṣùgbọ́n o, wala taqraba hadhihi shajara, wala taqraba hadhihi shajara, ẹ̀yin méjèèjì, ìrẹ́ Ádámà àti ìyàwó rẹ̀, ẹ má ṣe jọ súnmọ́ bí igi yìí, ẹ má ṣe jọ déètì igi yìí, fatakuna mina zalimin, kẹ́ ẹ má bàa wà nù àwọn alábòsí. Ìtàn lọ́bẹ̀ẹ́ dà sọnù lórílẹ̀ ayé yìí, kò síbi tẹ́tì bá pàdé, ẹ lè rí, ẹ lè bá pàdé nínú tafsir kankan. Challenge lélẹ́yìí. Ìrẹ́mọ́ fàlú tí ibi tí ń ti wọlé sí ọ lára rẹ̀ lálẹ́ yìí, ibi tí ń ti ṣe kí ni, ibi tí ń ti wọlé sí ẹ lára rẹ̀ ní alẹ́ yìí.
Mùdírù ló ń bá sọ̀rọ̀ yẹn o.
Ìwọ sọ pé o fẹ́ debate wa, a ti pè ọ́ níjà fáwọn debate orí ìrànà, ìwọ náà sì ti pè wá níjà fáwọn debate orí ìrànà, a sì hàn mú. Ìwọ ló ń họ, ìwọ ló ń sá látọjọ́ yìí. Tó bá sá pẹ̀lú ọgbọgbọ́n, ó tún wá lọ máa jánu. Ibi tí ń ti wọlé sí ọ lára rí rẹ̀ máa ń fà lótì. Lórílẹ̀ ayé yìí, kò sí tíra tafsir kan tó ti bá pàdé ibi ash-shajaratu ń bẹ̀ yẹn, òun náà ní ìyá wa Hawa. Oye, kò sí tíra tafsiru kankan lórílẹ̀ ayé yìí tó ti bá pàdé ibi ash-shajaratu níbi àyà yẹn, wala taqraba hadhihi ash-shajara, ẹ̀yin méjèèjì, ẹ má ṣe súnmọ́ ìdí igi yìí, ẹ má ṣe lọ sí tòsí igi yìí. Oye báyìí, so igi ń bí báyìí, kò sínú tíra tafsiru kankan tó ti bá pàdé pé ìyàwó Hawa wò. Mo ní tó bí tafsiru bí 15 wájú mi. So àwọn tafsiru bí 15 ti ń bẹ wájú mi, ò lè bá pàdé. Àwọn tafsiru tó yá sí pé bíi 120 years lẹ́yìn hijra nabi. Oye, so tafsiru bí 150 years lẹ́yìn hijra nabi, 200 years lẹ́yìn hijra nabi, táwọn àfáà ṣe kí ni tí wọ́n ṣiṣẹ́ lórí àwọn tabi'un àti ojúkojú, kì í ṣe irú rẹ̀, ó kéré, ó tún wá yẹpẹrẹ. So kẹ́nikẹ́ni kan wá bí mi léèrè ní ìsìn pé, "Assalamu alaikum, ìrẹ́ Ahmed Elma Yusufu, gbogbo ẹgbẹ́ ẹ fẹ́ ṣe debate kan o, dákun, ẹ táwa ẹni tó fẹ́ ṣe debate ọ̀hún, tálẹ́ tó fẹ́ ṣe debate ọ̀hún pẹ̀lú?" Kí wọ́n á máa sọ fún àwọn èèyàn yìí pé Abdulhakeem máa ń fà ló tí ni òun la fẹ́ ṣe debate nílùú Ìlọrin, ibẹ̀ là ń lọ báyìí. Bí àbùkù ló jẹ́ fún mi náà, àbùkù ló jẹ́ fún mi pé ẹnì kan pè fún wa sọ fún mi pé ẹ dákun, sọ tani wọ́n sọ pé ń bọ̀ wá ṣe debate ní ojúkojú wọn wọ́n sí pé Abdulhakeem máa ń fà ló tí olóògùn kan láti Ìlọrin ń bẹ̀rù ní ń bọ̀ láti wá ṣe debate
Yẹ́lí.
Ẹgbẹ̀jì.
Torí ó yẹ pẹrẹ gan, ẹni yẹ pẹrẹ játijàti kan ní ẹsẹ̀ sí pé kò ní ìtumọ̀.
Yẹ́lí.
So ó yẹ kó lára sí gan. Ó yẹ ṣe fún ọ, òun náà ní bó ṣe fẹ́ wà rọ́ọ̀fù láti inú kòtò dúdú tó jókòó sí yun. Ẹ jókòó síbẹ̀ kó wá fẹnu wa rọ́ọ̀fù lórí dìbẹ́tì náà. So àwọn ẹni tó ń jẹ́ ní abiyì Tó ń jẹ́ ní abiyì jásí pé wọn gẹ́gẹ́ bí ẹni abiyì.
Yẹ́lí yẹ́lí. Àga. Gbogbo ọ̀yà ní pẹ̀lẹ́ lódì.
So wọ́n tà tinú yàrá wọn, wọ́n ṣe kí ni, wọ́n tà tinú yàrá wọn àbí stúdíò wọn, wọ́n tà tibẹ̀ ṣe àwọn dìbẹ́tì tó já sí wípé so millions of people ni wọ́n ń wò. So ìwọ játijàti ìgbé orí bólà ní ìgbé orí àtàrí ilẹ̀ yóò wà. Tààtù jàre lọ́lọ́.
Àlẹ́ àbúrò ẹ̀ náà ti rí ẹni pé fíìmù àtọ̀ ni.
Wọ́n ti mọ̀ báwa ti.
Yẹ́lí yẹ́lí.
Àwọn eré wọn díẹ̀ ní wọn So àwọn eré òsì, àwọn eré ìgbẹ́ tẹ́yọ̀ mọ́kàtí máa ń ṣe, ó yẹ kó ti mọ̀ pé àtayọ rẹ̀.
Mẹ́wàá ń bẹ.
Wàláhì ní sọ. Wàláhì tàláhì.
Okay.
Èyí tí mo fẹ́ ṣe ń jọ́ sí.
Ẹ máa gbọ́ o.
Mo padà dúpẹ́ pé yìí sí.
Now, ẹnu etí mo ra nídìí wọn bá nínú ọ̀rọ̀ rẹ̀ ènìyàn kí n má fi gbàsìkò àwọn èèyàn púpọ̀. Àkọ́kọ́ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ò ní wípé sẹ́ni gbogbo àwọn bíbù tán pẹ̀lú àwọn sàlàfíà yìí, ìyá ńlá ìyá blọ́gà tó tó wọn láyé kò tí ì sí, because tí ò bá rí bẹ́ẹ̀, ó ṣe já sí wípé ìtẹ́ yìí ó fọ gbogbo ojú ayé tí ń jòkó tì ó ní pé bóun lẹ sì fẹ́ máa wá ọ̀rọ̀ ẹnìkan ní gbogbo ojú ayé kẹ́ ẹ fi máa wá wá ibo lẹ ti fẹ́ sọ láì fi sí, ibo lẹ ti fẹ́ fa láì fi yọ fún. Tẹ̀fsíìrì yìí mùdírù ti ṣe tipẹ́ o.
Ẹ jẹ́ ká tẹ́tí dáadáa o, ẹ jẹ́ ká gbọ́ o.
Òun àti Nakibula Gina Wọ́n tún lọ lè wá jáde nítorí pé wọ́n fẹ́ blog.
Wèrè méjì.
Now, yálà yìí wá ní òun challenge mi, gbogbo tí ń jẹ́ kútùbù tafasir ní gbogbo àgbáyé, kò tí ì sí èyí tó tú wala taqraba hadhihi shajarata tó tú lóbìnrin, tó tú níyà ńlá wa àwa igi ni gbogbo wọn tú. Yẹlmai èmi Abdulhakeem Ahmad Liman Faluti, èmi náà wá fẹ́ challenge ẹ̀. Mo fẹ́ challenge Nakibula Ginamu kejì ẹ̀ àti gbogbo tí ń jẹ́ ìsàlàfíà látòkè délẹ̀. Ẹ mú tafsiri kan wá alimutafaku alayhi tí gbogbo àwọn èèyàn sì panupọ̀ lérí tó wí wípé kẹ́lìmà àṣájára tọ́lọ̀ wọn bá sọ níbẹ̀ òní igi báyìí ẹlọ́lọ́ wí. Mo fẹ́ kẹ́ fún mi tafsiri ẹ̀yọ̀ kan tó wá kọ̀ tá a amúra ala anna al-murada bi hadhihi shajara shajaratu kaza, igi báyìí ìlọ́lọ́ wí. Mo fẹ́ kẹ́ fún mi tafsiri ẹ̀yọ̀ kan. Ọ̀sán ní tafsiri tí ń bẹ wájú rẹ tó 15. Mo wá fẹ́ kọ́ fún mi lẹ́yọ̀ kan ṣoṣo tí àwọn àáfàá sì panu pọ̀ lérí ọ̀nà tí tafsiri yẹn gbà tu, tó wá sọ yí pé igi tọ́lọ̀ ní kí Ádámù àtìyàwó rẹ̀ má sún mọ́ igi báyìí. Fún mi tafsiri ẹ̀yọ̀ kan tó tu ọ̀rẹ́ pọ̀ lérí èyí wọn kan. Ẹlẹ́ẹ̀kejì, mo tó fẹ́ jára làákàyè kẹ́límà aṣájàrọ̀ aṣájàrọ̀ ìjà lè lò fún mi àbá lè lò fún kí n tiẹ̀ mọ̀ bóyá ọmọ tí wọ́n ń pè ní lúgàlà rọ̀bí yà tó tọ́ bóyá ọmọ tí n bá sọ pé azihi shajaratun zatu awraq wa asmar hiya shajaratun zatu awraqin wa athimari Ìjà lè lò fún bèbí àbá lè lò? Ṣé kẹ́límà ṣájára ó lè tútù mọ́ obìnrin àbí ò lè tu? Nínú àyà yìí gan fúnra ara rẹ̀, ìjẹ́ ń tí Ọlọ́run ọba lòyìn àyè, ṣé hakiki ìlọlọ́run ọba sọ̀rọ̀ àní àbí majas ní ẹ̀bẹ̀ ẹnu àyà yìí? Wa ma sábàbù al-ikhtilaf ìlà, kí ló fa ikhtilaf àwọn àfa lérí kẹ́límà ṣájára? Ok, mudiru sọ yìí pé igi tọ́lọ̀ ń dákọ níbẹ̀ wọn kìí ṣe pé igi kankan bẹ̀ o, obìnrin tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní Ọlọ́run tọ́ka sí. Èyí lẹ torí ẹ̀ pé mùdírù lólódò. Ẹ̀sìn àbúrò ṣàjàrà tó mọ orí kọ́tọ̀ mọ́sẹ̀mẹ́à àlè ló fún mi, àlè ni yóò sọ tí ó gbà fún yìí. Èyí ò lẹ torí ẹ̀ pé mùdírù ẹ pè wọn lólódò. Èyí ò lẹ torí ẹ̀ sọ wípé mùdírù ń bẹ̀ sìn jẹ́. Ẹ̀ ń sọ kíní kan fún yẹn láti jò ní. Ẹ̀ mọ ijọ́ tí ọpọlọ yín tó fẹ́ set. Kí ló dé tẹ́ ẹ̀ máa da ọ̀rọ̀ mímọ̀ mọ́rọ̀ ẹ̀sìn? Kí ló dé? Ṣé àbòsí náà ní pè yín lọ́bẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ ń da ọ̀rọ̀ mímọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn? Agbáyé Al-Kùránì sì ní dáìmọ̀ yakatẹ́lifù. Etí Al-Kùránì fi ju gbogbo òwe lọ́nu. Àgbọ́yé inú Al-Kùránì yóò máa yàtọ̀ àfàwọn ẹbì kọ̀ọ̀kan, àwọn ẹbì kọ̀ọ̀kan. Al-ayatu sariha allati lam takun mu'tamila, ibẹ̀ ilẹ̀ tí ní máa rí ìyapẹ́ ẹnu nínú àgbọ́yé Al-Qur'an. Gbogbo bí tí ìyapẹ́ ẹnu bá ti wá ṣẹlẹ̀, ṣé ìtẹ́nìkan bá wí tó ń tọ̀hún wá já sí pé ẹni táwa bá lọ tá a tẹ̀lé lọ ni, ìtọ́ bá ti wí òun sóun ló dáa jù. Ìtẹ́lòmíì bá wí tí òjò má tiẹ̀ só ti túmọ̀ pé tọ̀hún ó ti kú òlójú ọ̀nà àbí tọ̀hún ti yọ lódò. Alẹ́ ìnẹ́lá ka yìí. Ok, mo wá fẹ́ ka tafsiri méjì fún ọ. Ẹ ka tafsiri méjì, ẹ kà fún ọ. Wá lọ lè wọnú tafsiri méjèèjì yìí lọ́tọ̀ọ̀tọ̀. Kẹ́lìmà ṣájára níbẹ̀ wọn, kí ni àwọn gbà lérò pé ń jẹ́ ṣájára nínú àyà yìí? Àkọ́kọ́, Majma'ul Bayani fi tafsir al-Qur'an. Ẹni tafsir al-Qur'an tí a fáwọn At-Tibyan al-Jami', At-Tibyan al-Jami' li ulumil Qur'ani, ó di mẹ́ta. Al-Mizanu fi tafsir al-Qur'ani, ó di mẹ́rin. Asọ́fí fi tafsiri kalami Allahil Wafi, ó di márùn. Tafsiru bayani sa'ada fi maqamati al-ibada, ó di mẹ́fà. Ẹlẹ́ẹ̀keje, tafsir sọ́dírul muta'allihina. Now, nínú tafsiri méjèèjì tí mo wá kà yìí, nítorí àsìkò, jẹ́ ń sọ tẹ́yọ̀ kan wí, jẹ́ ń sọ bẹ̀ fún kí n fi já ara làákàyè rẹ̀ kẹ́ ẹ lè mọ̀ yí pé èyí tí wọ́n ń pè ní mímọ́, ẹ̀yin ẹ̀ ń ṣe mistake ni. Wallahi alazim, ẹ̀ ń ṣe mistake. Mo fọlọ́, mo fi bọ́ra. Èyí tí wọ́n ń pè ní mímọ́, yanni etí mẹ̀dánù rẹ̀ fẹ̀ ni. Kì í ṣe dandan ní kọ́ kí n gba bí tí wọ́n gbà níbi ọ̀rọ̀ mímọ́.
Àyàfi àwọn ọ̀rọ̀ illa fil umur allati la tada aw la tatruku majalan lishakki. Àmọ́ gbogbo tó bá ti kọ́ bá la shukuk, kayfa la nashukku fihi wa kayfa la nata'ammak fil ba'thi fihi. Nínú tafsiri Sọ́dìrù Muta'allihi, afaani summa, lẹ́yìn wá gbà náà ẹ ti ń bá wọ̀rọ̀ bọ̀ o, àmọ́ nítorí àsìkò mi, ó ní ukhtulifa fi shajara alimanihiyi aniha. Àwọn àfáà ṣe ìyapẹnu igi tọ́lọ̀ ní kí Ádámà má jẹ. Àwọn àfáà ìyapẹnu bẹ́ẹ̀. Fàánì Ibnu Abbas radiyallahu anhu, látọ̀dọ̀ Ibnu Abbas, ìyọ́nú Ọlọ́run kó máa bá òun, sọ pé ṣájára tọ́lọ̀ wọn bá ń tọ́ka sí àsúnbúlà ni, òun pè ní súnbúlà. Wà ní Ibnu Mas'ud, látọ̀dọ̀ Abdullahi Ibnu Mas'ud, òun ní ìyá alikarimatu, igi tí wọ́n máa ṣe ọtí látara rẹ̀, olóhùn lọ́lọ́run tọ́ka sí. Ibnu Abbas pè ní súnbúlà, Ibnu Mas'ud pè ní karima. Wà á jẹ̀rí lọ́dọ̀ ti jẹ̀rí fún tiẹ̀, òun sọ pé igi ni ó àtìnàtù, ó ní igi tìnàtù ni. Ó di mélòó? Ó di mẹ́ta. Wàkìlà, àwọn kan wá sọ pé hiya shajaratul kafur, wọ́n ní igi káfúrà ni. Wa huwa al-marwiyyu anil Ali, anil imami Ali radiyallahu ta'ala anhu. Ìmáàmù Ali ló pè ní shajaratu kafur. Ó mà di mẹ́rin tí mo kà fún ọ. Wàkìlà, àwọn kan tó sọ yìí pé hiya shajaratul ilmi. Ó ọmọ yìí lọ lè síra káyè shajaratul ilmi, igi mímọ́. Tí wọ́n bá pè nǹkan ní igi mímọ́, ṣé igi mímọ́ jẹ́ igi tí máa wù, tí máa fi ẹsẹ̀ lélẹ̀, tí máa yọ pántọ́, tí máa léwé lérí, tí máa sèso gẹ́gẹ́ bí àwọn gítàrí, gẹ́gẹ́ bí àwọn gítàrí? Sójọmọ́ tábà pè nǹkan shajaratul ilmi, ọ̀rí pé kìí ṣe gínú ilimu wọn sọ̀hún, ilimu ni wọ́n sọ̀hún. Wọ́n wá ní ilimu wo? Wọ́n wá ní ilimu al-khayri wa sharri, ilimu al-khayri wa sharri. Ìmà téèyàn fi mọ̀ pé eléyìí lórí, eléyìí láburú, eléyìí ló dáa, eléyìí ò ní ò dáa. Àwọn kan tó ní ṣájára tó lọ dakọ̀ ní Al-Qur'ani ntọ́lọ́ ń gbà lérò sáwọn táwọn yìí náà sólódò ni wọn, ṣé wọ́n dẹ̀sìn rú láwọn táwọn yìí náà? Kullu hadha min babi muhawalat wa min babi al-ijtihadat. Náà wàá ní Ibn Jadi'an, látọ̀dọ̀ Ibn Jadi'an, òun ní hiya shajaratul khuludi, shajaratul khuludi. Ó ní igi tọ́lọ́wọ́ bá ń sọ ọ́ bẹ́ẹ̀ o, igi téèyàn fi máa bẹ lọ láyé gbẹ, téèyàn máa fi bẹ lọ gbére láyé ni. Igi tó ṣe pé béèyàn bá ilé ti jẹ́, kò ní kú mọ́, kò ní darúgbó, kò ní ṣàìsàn, kò ní ṣàárẹ̀, yóò máa wá bẹ lọ gbére, kò ní sí nìháyà fún. Ó wá ní ṣájáràtò khuludi tí ń sọ yìí, allati takulu minha al-malaika, ó níbi táwọn màláìka ti ń jẹun. Inú fà á tó fi já sí pé láti gbọ́ Ọlọ́run ọba ti dá màláìka, ẹ gbọ́ ká ní màláìka kan kú, wọn á lọ lè sin sí tẹ́, àmọ́ lè sin síbi kan. Tábà wá sọ yìí pé igi ṣàjàràtul khuldi táwọn màláìka ń jẹ ń bẹ, ṣé ó jọ bí igi tí ẹ máa ń gbìn ságbàlá yín?
Èyí tí sì ń jí àgbọ́yé tí kálukú wa nígbàgbọ́ rẹ̀ ní pé àwọn màláìka o, la yakulun, wọn kì í jẹ, wala yashrabun, wọn kì í mu, wa yaf'aluna ma yu'marun, ìtọ́ba ní ká máa ṣe ni wọ́n ń ṣe. Tí wọ́n bá wá sọ pé màláìka o, hakala shajarata li khuludi, sọ́túmọ̀ ń ta kìbọnú tá jẹ báyìí, tó bá yẹ kó ọba malúkà rọ̀bíyà tó bá yí o. Ìsàn àwọn tí wọ́n tún gbarú eléyìí náà lérò sọ ma pé tùmọ̀ táwọn náà ń sọ ni pé kìí ṣe pé gíì kankan ẹni ń bẹ níbẹ̀ ń tọ́lọ́wọ́n bá ń tọ́ka sí ìtumọ̀ táwọn náà sọ sólódò ni wọn. Mo bí ọ̀nì ṣé wọ́n bẹ̀sìn jẹ́? Mo béèrè lọ́wọ́ rẹ̀. Náà waqala Rabi bùnú Anas, Rabi wọn ọmọ Anas, òun wá sọ pé kánàtì shajaratan, ó ní igi tá à ń sọ yìí, ó ló jẹ́ igi kan, mani akala minha, ẹni ó bá ilé tí kì í bọnu tó bá jẹ́ àhàdáfà, nítorí wọn máa ṣe bàjẹ́, yóò máa dẹ́gbìn, yóò máa ṣe tí ò dáa. Àwọn kan wá fún un léṣe pé àti ẹ̀gbá tiẹ̀ yìí wọlé. Wọ́n ní wàlá yẹnbàgí, wọ́n ní torí pé kò tọ́ àyẹ̀kúnà fil jannati hadathun, kò tọ́ kí n ti ń jẹ́gbin kó máa wà nínú àlìjáná. So bó ní igi téèyàn ó jẹ téèyàn fi máa wá dẹ́gbin, bó ní ó ṣe wà lálìjáná. Rọ̀bí òmùnú Anasi tóun náà wí pẹ̀lú tó wíwọ̀n àti bó ti sọ̀rọ̀, so ti dolódò, ṣé tí ń bẹ̀sẹ̀ jẹ́, so ti dọ̀tọ̀ Ọlọ́run ká máa tẹ̀kùlù gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ fún Mọ̀lánà Mudirul Markaz. Àní ẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ sì ẹ yé da ọwọ́ bo àwọn èèyàn lójú, ojú táwọn èèyàn ò fi rí náà, ẹ yé fọwọ́ gáìdì ẹ̀. Ìkẹyọ̀ kan tọ́ba mi ní àmọ́ wádìí ń pa rẹ̀, òun ni zátù rẹ̀. Tafakkaru fi khalikillah, Ọlọ́run ní gbogbo tí mo dá pátápátá ni ẹ ronú, bóò ní ti ń bẹ, bóò ní ti ń dòwò, bóò ló ti wà, irú bóò ló ti rí. Wala tatafakkaru fi dhatillah fatuliku. Ìkẹyọ̀ kan tó lè pa yín rẹ́ ni pé kẹ́ ẹ máa wádìí bóò lọ́lọ́run ti ń jọ́ náà. Ètò lè pa yín rẹ́ ni. Báàbù libas maftuhu da'iman, da'iman maftuhu, wọ́n ṣílẹ̀kùn rẹ̀ lẹ̀. Nínú tafsiri yìí, afa wa sọ yìí pé walikulli minha wajhu ta'wil, gbogbo ẹnì kọ̀ọ̀kan tó sọ̀rọ̀ mbẹ́, tó pè ní nǹkan báyìí, tó pè ní nǹkan báyìí, tó pè ní nǹkan báyìí, kálukú ló ní ojú pọ̀nà ibi tó rọ̀ọ̀rọ̀ rẹ̀ ń bẹ̀rẹ̀ sí. Walimuwafiq lil hikma, ó ní àmọ́ lọ́dọ̀ tòun, àfẹ́ ìtìrà yìí ló, ó ní àmọ́ lọ́dọ̀ tòun, èyí tó ṣe déédé ọgbọ́n, ó tó ṣe déédé ọgbọ́n ló wí, kò sọ pé tó ṣe déédé ntọ́lọ̀ ń sọ. Kullu haula'i yuhawilun wa yajtahidun, gbogbo wọn gbìyànjú ni, wọ́n sì gbogbo wọn gbìyànjú ni, gbogbo wọn gbìyànjú ni. Ó léyìí tó ṣe déédéé ọgbọ́n lọ́dọ̀ tòun, tó ṣe déédéé ọgbọ́n ló wí, kò sọ pé tó ṣe déédéé mọ̀rádìí Ọlọ́run. Talẹ́ńtọ̀ tó lè sọ yìí pé mọ̀rádìí Ọlọ́run níbi gbogbo tó sọ náà Al-Kùránì, òun mọ̀, ó sì yé òun, ó sì dáhùn lójú, kò sí olúwa rẹ̀, kò sí ẹ̀ńtọ̀ tèèdèrí àwùlá ilẹ̀ ulama al-aqdamun alladhina bazalu ma bazalu fi tafsir al-Qur'an. Gbogbo tíjà àwọn àfa tí wọ́n ti lọ, tọ́ba rí ni Kórìtọ̀bí ni, Sàmùkásàrí ni, gbogbo wọn látòkè délẹ̀. Innama ijtahadu, wọ́n gbìyànjú ni, walahum ajru ala ijtihadihim, wọ́n sì lẹ́sàn lérí ìyànjú tí wọ́n gbà. Ẹni tọ́lọ̀ bá ní kíyànjú rẹ̀ ṣe déédéé lọ́dọ̀ Ọlọ́run, lahu ajran, ẹ̀san méjì ń bẹ fún. Tọ́lọ̀ bá ní kí muhawalatu rẹ̀ wọ́n ṣe àdáàtú rẹ̀ tó bá ṣe déédéé lọ́dọ̀ Ọlọ́run. Yes, ah, orí wí dédé tèmi Ọlọ́run tí mo gbèrò iná níbi tó tu sí wọn, lahu ajran. Kò wá tì sí ìkan nínú wọn, kò tí ì sí ìkan nínú wọn tí ó wá kọ̀ tá a múra ala anna muradahu wafaqa murada Allah. Kò sí, kò sí. Allahu a'lam, iná wọn fi parí ọ̀rọ̀ wọn. Kí ni sí i? A ní tí wọ́n ń pè ní knowledge, tí wọ́n ń pè ní mímọ̀, kìí ṣe inú kànga tẹ̀yìn wà tí ọ̀rọ̀ yín wá dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀pọ̀lọ́ tí ń bẹ nínú kànga, tó ṣe pé tó bá ti lúwẹ̀ẹ́ lọ, tó lúwẹ̀ẹ́ bọ̀, tó bá ti fara kàn gidi tó ti báyìí nísìn, nínú èrò rẹ̀ ni wípé anna kulla shay'in intaha fi judraniha, ibi aró ògiri tóun fara kàn, ayé ti pẹ́ síbẹ̀. Níjọ́ tó bá rí ibi bóde tí wọ́n jù sínú odò ọ̀sà àbí inú odò òkun, kódà ní odò wa ń lọ níyà yìí, àṣà ìjọ náà ni ó rí i pé àṣàyè fẹ́. Síbẹ̀síbẹ̀ ńgbà wọn bá jù síbẹ̀ tó rí páyé fẹ́ wọn, sáyé tó ti fẹ̀ tán. Ma min amami illa walahu amam. Afáwa ni wàlìmùwáfíkì lil hikma, èyí tó ṣe dédé ọgbọ́n nínú gbogbo àwọn muhawalatu yìí, an yakuna fiha isharatun ila shajarati tabi'a alimutashahiba. Òun ni kó já sí pé igi tí wọ́n ń dákọ̀ yìí kó jẹ́ tí ó tọ́ka lọ síbi àdámọ́ àdámọ́. Sọ nínú àwọn tàfàsírù tí mo kọ fún ọ yìí, ọ̀rẹ́ yìí tó pè tí ó pè kẹ́lìmọ̀ ṣájára yẹn fún ọ, tí ó pè ní àtọ̀bíyá wà ṣáháwà ṣáháwà. Ẹ sáà mọ̀ tó máa ṣáháwà. Ẹ mọ mo ṣe fẹ́ tu Yorùbá tí wọ́n bá léèyàn ní ṣáháwà, bí ká léèyàn flirt, ká léèyàn flirt, ẹ ti understand pé àṣàwà ara rẹ̀ pọ̀, kó má ti ẹ̀rọ obìnrin ààrẹ ó máa ṣe pẹ́kẹ́pẹ́kẹ́pẹ́kẹ́. Ìtumọ̀ ṣáwà nù. Só ti yé? Wọ́n tú gìgì lọ síbẹ̀. Wọ́n alẹ́ àhùlà gbogbo àwọn tí wọ́n tú gbólóhùn yìí sí gbogbo ọ̀nà tí wọ́n tú sí, wọ́n alẹ́ homo jahil sáláì màkà ni wọ́n. Mo bí ọ ni. Now, kí n tó máa tẹ̀síwájú, ó wù mí kí n tó sáré wo tafsiri kan sí nínú àwọn kútùbù tafasiri tí Ọlọ́run kádàrá kí àwọn náà tú àyà yìí. Ọ̀dàná tọ́lọ́run kádàrá káwọn náà tú àyà yìí. Allahu akbar. Ìmọ̀ Náà àfààní wàlẹ̀ hàdà, nítorí tá a sọ yìí, fúsìrátì ṣàjàràtù tààràtàn, ó ní igi tí ń bẹ nínú àyà yìí, wọ́n á máa tú nígbà míì bí ṣàjàràtì lè fàwákì, wọ́n á máa tú sí igi tí máa so àwọn èso panu, àlìfàwákìwù jámù fákíà, àwọn èso panu. Wàhúkúrọ́, ó láwọn èèyàn sì tún gbà míì bí ṣàjàràtì ulú, wọ́n á pè ní gíìmà, wọ́n á pè ní bíìmà. Kọ́dà àwọn àkàtúntù yìí pé kánà ṣàjàràtà ilmi Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní igi tọ́lọ̀ ń tọ́ka sí igi ìmàna Muhammad sallallahu alayhi wa sallam. Tafsiri ni ń tú tó fún ọ́nà yìí o, wàláyé mo fọlọ́ mo fi bóra ẹnu sí àtẹ̀fsiri ní títù. Ọlọ́run ní tafsiri 15 wájú sí tafsiri 15 ní bẹ láyé. Tó o bá ní tafsiri 100 nílé, ṣé tafsiri 100 ní bẹ láyé? Tafsiri tí ń bẹ láyé, tafasir, kútùbù tafasir tí ń bẹ láyé kì í sọ̀rọ̀ 1000. Al yumkinuka an tuhita bihadhihi tafasir kulliha? Impossible, kò possible, kò possible. Kò wá ní gbogbo tí ń dáwọn tafasiru yìí pátá, ẹ lọ sí ìhàtọ̀ gbogbo wọn, kò possible. Ọ yìí pé ya subhanallah, uslubu rẹ tó máa lò, mẹ́tọ̀dù rẹ tó máa lò, àti wọ́n àti gẹ̀bí yù kejì rẹ o, ẹ rí i pé kìí ṣe uslubu àwọn alákẹ́dẹ́. Àwọn alákẹ́dẹ́ wọn kì í kọ̀ tá ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa kọ̀ tá ọ̀rọ̀ o. Fíìmà alimtu, fíìmà arọ́ftu, dèdè bíbí ti màmá ní tìtorí pé tí wọ́n bá kọ̀ tá ọ̀rọ̀ ipe lẹ́yìn tí mo wí yìí kò sí nǹkan mi mọ́, níjọ́ tí wọ́n bá rẹ́ni mú nǹkan mi jáde fún wọn, ibo wọn fẹ́ fojú sí. Kì í ṣe òṣùlùbọ̀ àwọn alákẹ́dẹ́ bí ti wù kó mọ́. Afáwa ní isharatun ila mahbubiyya al-kamila al-muthmira li jami'il kamalati al-insaniyya. Ìpè ní igi ìmànẹ́bì wọ́n fi ń tọ́ka sí ìfẹ́ tó pé tí máa sèso, tí máa so gbogbo èso, gbogbo pípé tí ń jẹ́ pípé jẹ́yàn. Alimokitẹ́díyà lè tàwíìdì alimuhammadi, èyí tó jásí pé òun ni ó dá lẹ́jọ́ fún wa ìṣelọ́kan, ìsọlọ́nlọ́kan tí ń bẹ fún àdá Muhammad sallallahu alayhi wa sallam.
Wa sallam.
Má sàtòrídò àǹtẹ̀kùlà, kí ló fẹ́ sọ báyìí? Náà afá tó wá sọ yìí pé àwọn kan tó wá sọ yìí pé igi tá à ń sọ yìí sẹ́, igi tá à ń sọ yìí, wọ́n ní innaha shajaratul hawa wa tabi'a, wọ́n ní igi kìí ṣe igi tí máa wù lérí lẹ́lẹ̀, ìfẹ́ ẹnu ni wọ́n nífẹ̀ẹ́ ẹnu, ìfẹ́ ẹnu pé tinú mi ní sìn kí n lọ náà ní kẹ́ máa tẹ tí igi tọ́lọ̀ ní ká má sùn mọ́, òun ni pé ẹ má sì fẹ́ nu yín àyè o. Fáfọ alimatuma ìta bá ní ọsẹ ní ọsẹ o, má ṣe tinú mi nísìn. Àwọn kan ni wọ́n tu bẹ́ẹ̀ báyìí. Wà tọ̀bíà, wọ́n tún tu ní ṣájára tọ̀bíà, àdámá ètò ìyàní natural, ètò ti wà natural nú ara. Lópin ìgbà téèyàn bá ti ń jẹ́ èèyàn, jẹ́ èèyàn ó séèyàn.
Wọ́n tú bẹ́ẹ̀. Lẹ́ànà qurbaha, torí pé ìsúnmọ́, innama yakunu bil hawa wash-shawa at-tabi'iyya. Sotiye a máa ṣẹlẹ̀ pẹ̀lú ìfẹ́, ìfẹ́ nú àbí ṣáwà tabi'iyya. Wà lọ lè wo nǹkan méjèèjì tí wọ́n sọ yìí. Al-hawa, ó rí i pé kẹ́lìmà hawa yẹn lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n máa tú nífẹ̀ẹ́, ìfẹ́, ìfẹ́. Láwùlà al-hawa lámùtòrí kìdàmú á ní àlàtọ̀là lẹ́yìn. Wàlà àríkítàlì díkìrì líbà ní wálé álámì. Fàkèfà tún kírun bá hawa tó ti dákọ̀ náà nù. Bádà máa ṣe ìdátí bí àlẹ́kà òdú ló dààmú ìwà sákọ́mí. Èyí wọ́n jọ mọ̀ pé kẹ́límà hawa yìí máa tútù mọ́ ìfẹ́, ìfẹ́, ìfẹ́ tọkùnrin bá ní sóbìnrin. Sẹ́ńtẹ̀lé mi, àfàwa ní àlẹ́háwà, ìfẹ́ tá a sọ yìí, lẹ́ ànà kórìbáhà, ìsúnmọ́ ntọ́lọ̀ ní a máa súnmọ́, ìnáma yẹ̀kúnú, súnsúnmọ́ yẹn a máa ṣẹlẹ̀, a máa ṣẹlẹ̀ bil hawa, pẹ̀lú pa nífẹ̀ẹ́ sí ntọ́lọ̀ ní a máa súnmọ́. Wàṣáwá àtọ̀bìàyà, wàṣáwá àtọ̀bìàyà àti ṣáwà, ṣáwà ẹ báyìí adùn èyí tó jẹ́ ti àdámá ṣáwà, kéèyàn ní ṣáwà ládàmá ní ìpè ṣáwà níní ṣáwà ara rẹ̀ pọ̀. Àwọn tí ṣáwà ara wọn bá pọ̀, ojú irúgbìn kọ́dà tí ìmíì bá ṣèṣì rí etí kọ́nsẹ̀tì obìnrin báyìí, ayé rẹ̀ ó sì bàjẹ́, táàrí ò ní balẹ̀ mọ́, àtàlà kọ̀ rárá la o, ààrí ò ní balẹ̀ mọ́. So etí ń jẹ́ ṣáwà nù. Fìdí ó wá ní nǹkan méjèèjì òní máa mú ní súnmọ́ ó, òun ní mú ní súnmọ́ ṣájára tọ́lọ̀ ní a máa súnmọ́. Àlẹ́háwá wàṣáwà àtọ̀bẹ̀ àyà. Tó bá yẹ pé ọba mọ tí wọ́n ń pè ní lúgà ọ̀bíyà, mẹ́ta ashara ilayhi hadha al-alim fi hadha al-kitab, kí làáfà yìí ń tọ́ka sí nínú tírà yìí? Kí ni ń tọ́ka sí? Tọba lágbòye, tágbòye rẹ̀ sì pé dáadáa, wọ́n mọ̀ yìí pé ash-shajaratu fi hadhihi àyà indahu bimana al-mariha, obìnrin. Ó ní wa hadha mana ma warada annaha shajaratul hasadi. Ó ní nípa rúùtùmọ̀ báyìí ní táwọn kan tó sọ tí wọ́n pe igi ní shajaratul hasadi, pé igi ẹ̀gàn ni. Ṣé tó bá pe nǹkan ní igi ẹ̀gàn, sójú igi tí wọ́n lọ kalẹ̀ tó wù báyìí, ìyẹn ni pé ẹlẹ́gàn ni, ẹ̀gàn lọ́lọ́run bá ń sọ nínú ìtumọ̀ táwọn mẹ́tùmọ̀ tù ní. Fa innal asada, torí pé ẹ̀gàn, innama yansha'u minha, yansha'u minha, ẹ̀gàn a máa pilẹ̀ minha, látara ṣájára tọ́lọ́wọ́n bá sọ. Kí wàá ní ṣájára náà? Alimariha, obìnrin. Ntí àwọn àlá hadha mimma qala al-alam an hadhihi al-kalima fi hadhihi al-aya al-mubaraka. Ní táwọn afa sọ. Gbogbo iye wọn pátá tí wọ́n wá sọ̀rọ̀ yìí, ǹjẹ́ olódò la pè wọ́n?
Ǹjẹ́ abẹ̀sìnjẹ́ lápè wọ́n? Ǹjẹ́ ọ̀tọ̀ Ọlọ́run lápè wọ́n? Bimujarrad anna tafsirahu li hadhihi al-kalima la yuwafiqu tafsiraka allazi tamatta alayhi. Nítorí wípé tafsiri títí tiwọn kò ṣe déédéé tafsiri tiẹ̀ tí wọ́n gbára lé, ìlà fi wá pè wọ́n lólódò, ìlà fi pè wọ́n láláì màkàn, ìlà fi pè wọ́n lẹ́ni tí ń bẹ̀sìn jẹ́, ìlà fi pè wọ́n lọ́tọ̀ọ̀lọ́. Àní wallahi, ọpọlọ yóò sọ tí ó gbà fún yín. Èmi sì ń sọ fún yín, ẹ má da ọ̀rọ̀ mímọ́, ẹ má da àpapọ̀ mọ́rọ̀ ẹ̀sìn mọ́, ẹ yé ṣàbòsí fáyé, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ yé ṣàbòsí fáyé. Ọ̀rọ̀ mà, ẹ má da àpapọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Gbogbo tẹ́ ń bá Mùdírù fà látòkè délẹ̀ pátápátá, ọ̀rọ̀ mímọ̀ ni. Ọ̀rọ̀ mọ̀ ni. Tí àwọn àfẹ́ẹ̀ ní mímọ̀ tí wọ́n sọ eríṣiríṣi nípa rẹ̀ nínú tọ́lọ̀ wọn bá fi yé wọn. Nínú tọ́lọ̀ fi yé wọn. Tí gbogbo wọn ò dúró lójú kan náà.
Allahu Akbar.
Kí ló dé tẹ́ fẹ́ mọ làákàyè àwọn èèyàn pa? Tẹ́ bẹ̀rù Ọlọ́run. Kí ló dé tẹ́ fẹ́ mọ làákàyè àwọn èèyàn pa? Bákan náà, jẹ́ sáré yán ọ̀rọ̀ kan dànù nínú ọ̀rọ̀ tí ẹ̀yin méjèèjì sọ. Yálmà yálmà lẹ́hùn ó sọ, Nàkíbùlẹ̀ àgìnà òun náà wí. Wọ́n ní àtìgbà tí wọ́n ti fún Tọ́líà ní 1 million ni mo ti múra ṣiṣẹ́. Alẹ́ aláwọ̀ sí rèé. Mo fi Ọlọ́run fi búra. Wàláyé tàláyé aláwọ̀ sí rèé. Mo fà Al-Kùránì mo sẹ́yìn. Níjó Tọ́líà dé. Ọ̀nà tí ń gbà ṣe prógámù nísìn, èjó yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ti ń ṣe láti yí ọdún tí mo ti bẹ̀rẹ̀. Àdámà tèmi lèyí, kò lè change, kò lè change. Nothing can change it. Kò lè change. Gbogbo prógámù mi tí n ti ń ṣe látìgbà tí n ti ń ṣe, ẹ lọ lè wò sẹ́yìn. Kò yàtọ̀ síbi tí ń ṣe yìí. Níjò ní Tọ́lé Adé. Ṣé wàá rí ìwé lọ lè mọ̀ o? Tí 1 million tán fún Tọ́lé tó bá rú yẹlẹ́ ní mi níṣẹ́jú kan, àbí wọn á rò ká bó ti gbà yìí kémi náà gbà, tí n bá rò bẹ́ẹ̀ níṣẹ́jú kan, èmi nu Ọlọ́run ọba tó dá mi nù, èmi Ibn Ahmed, èmi. Ẹ̀yin lẹ́ ń fojú elébi wò mí, èmi ò ṣe elébi wallahi, torí mo ní ayọ̀ kan gan, mo láyọ̀ kan o. Irú kí irú yàn rẹ̀ lọ́bẹ̀, àmọ́ wà láì mo láyọ̀ kan, mo fọlọ́ búra. Ọ lè fẹ́ fún mi ní nǹkan láyé kó já sí pé ọwọ́ rẹ ló fẹ́ fún mi, ojú rí ò fún mi, èyí ní gbà lọ́wọ́ ẹ̀. Mo láyọ̀ kàn débẹ̀, ọwọ́ rẹ ń nà sí mi, àmójú rí ò fún mi, èyí ní gbà.
Irú èèyàn tèmi jẹ́ nu, wọ́n jẹ́ sọ fún yín. 2010 ẹni mo ra mọ́tò àkọ́kọ́ tí ń lò, 2010. Wallahi tallahi thumma billahi lazi la ilaha illa huwa, ó fọlọ́ búra, 2010. Mo wá lo mọ́tò yẹn kóṣù 6, mo tún wá rà mí ìyẹn tàtà kọ́kọ́ méjèèjì ìrìn lóko méjèèjì. Mo sì fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, mo lọ lè rà lérí igbá sọ́mẹ̀lì ni, mo rà á lérí igbá ní sọ́mẹ̀lì. Èmi ò ṣe lébi o. Ṣé wàá rí inú ilé mi tẹ́lẹ̀ tí ń gbé yìí? Ẹ̀rọ òkè àrùn ògiri rẹ̀ kò kà mí. Ọba àkọ́tì ẹ kọ́ ọ má kùn lọ́dà ma kọ́ tọ́pìntì fún kò kà mí. Àmọ́ sọ rí dèdè tọ́ba mi ṣe fún mi yìí, èmi mà dúpẹ́ lérí ẹ̀. Inú ilé tí mo mọ̀ wá yìí máa ṣe lé kékeré. Ẹ wá ní mo rí Ọlọ́run ní dúpẹ́ fún. Inú ilé tọ́ni tí mo wà yìí, mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra. Inú pálọ̀ tọ́ni tí mo jòkó sí, inú yàrá mi, yàrá tèmi gangan tọ́ni tí mo wà yìí, wàlọ́hì tàlọ́hì summa billahi lazi la ilaha illa huwa, ó kéré nínú sitting room tọ́ni tó tóbi tó yàrá mi yìí lásán. Sitting room tó yàrá mi yìí, ilé ìwé tóbi, yàrá kọ̀ọ̀kan jẹgẹdẹ jẹgẹdẹ nífa, yàrá márùn ẹni bẹ́ẹ̀ nù lébi, yàrá kọ̀ọ̀kan pẹ̀lú tọ́lẹ́tì ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nínú ilé yìí. Mo sì ra lẹ̀ yà yẹn ní 2012, mo sì kó dé yà yẹn ní 2013. 2013 ẹni mo ti wà ní lébi tí mo wà yìí. Èmi sì lébi, èmi ni 1 million wà dààmú. Wàláì tàláì, 1 million lè dààmú mi. Mo fà lùkúránì búra, 1 million wàláì kò lè dààmú mi, torí mi wo tí 1 million tó ṣe nísì lẹ́yìn ká fi jẹun, kéèyàn ra àwọn nǹkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ṣé 1 million ra mọ́tò ni? Gbéyàn náà fẹ́ ra lẹ̀ gan, ó níye ibi tó ti lè nílẹ̀ 1 million lásìkò tá a wà bẹ̀. Èmi ni 1 million wà dààmú. Èmi ò rọrọ̀ 1 million rò ó. Ẹ̀yin ni ẹ̀sọ́ tí ń ṣe fàyè, torí náà kí wàgínà mo sọ ní òní ní kíní kan bẹ́ẹ̀ bá wa sálábòsí bẹ́ẹ̀ ṣe kíní, èèyàn ṣe èèyàn gbòdo ẹ̀ tó torí òdo náà ẹ̀ tó fún un lówó. Sọ tí ń ṣe ọ́. Sọ tí ń ṣe ọ́. Eléyìí náà bó ti máa nù. Ìkan tó wá sọnù yín, ó ní mo gbó ju ọjọ́ eré mi lọ. Èmi wá ń sọ fẹ́yìn méjèèjì báyìí categorically, mo young jọjú eré mi lọ. Wàláhì tàláhì, mo fara Kúránì búra, mo fọlọ́ sẹ́rí. 1999 ẹni mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́yàn tí mo ti dàfa. 1999 títí di sí. Kíláàsì kílẹ̀ wà gbà ọ́, kíláàsì kílẹ̀ wà gbà ọ́ ẹ̀ẹ̀mejì. Àti nàkíwò àgìnàm àti yẹlìmọ̀ yá àlùmọ̀lẹ́hùn, kò sí ẹni tẹ́mi sẹgbẹ́ ìyá rẹ̀ nù yín.
Allahu Akbar.
Òdodo ọ̀lẹ́gbọ̀n nínú ẹ̀yìn méjèèjì, eléyìí wọn dúró bá wọn. Ọ wá rí wọ nàkíwò àgìnàm, right? Ọgbẹ́ fídíò Mọ̀lánà Mudir, tẹ̀fsíìrì wọn tí wọ́n ṣe, ọgbẹ́ jáde.
Ti bẹ́ẹ̀ pè wọ́n lólódo, ọ̀n ti bẹ́ẹ̀ pè wọ́n láláì màkàn. Ọ̀n ti bẹ́ẹ̀ pè wọ́n lólódo, ọ̀n ti bẹ́ẹ̀ pè wọ́n láláì màkàn. Ọmọ tó lè ṣe tí ó dáa jù tá yóò fi mọ̀ yí pé lóòótọ́ ọmọ ọkọ ni ọ ìsọ máa lè, tí gbogbo ayé ó sì fi mọ̀ yí pé eléríire ọmọ ni ọ ìṣelérí ibú. Bọ́ ṣe gbé fídíò mùdíù jáde, tafsiri wọn, wá gbé fídíò tafsiri bàbá tiẹ̀ náà jáde.
Àkàrà tí epo. Àkàrà tí epo.
Lẹ́kí wọ́n làgìrá o. Dèdè bọ́ ṣe gbé fídíò Mọ̀lára Mùdíù Mẹ́kàsì jáde, tó gbé tafsiri wọn jáde, tó wá ń fi fídíò wọn tí wọ́n ṣe, tó fi wá fi ń pè wọ́n lólódo, tó lólódo ni wọ́n wá tíráì kọ́ gbé fídíò tafsiri tí bàbá rẹ̀ ṣe nígbà tí bàbá rẹ̀ ń bẹ láyé, gbé jáde káyé rí.
Allahu Akbar. Àkàrà tí epo.
Àbí bàbá rẹ̀ sà lọ lé kí ó ọmọ bàbá láyé ge ìmọ̀ pẹ́ ti gbé. Wàhálẹ́kùn sáwọn tó lábàá kàtó ṣé ń gbé yín sí láìfù ni? Gbogbo ayé tí ń gbọ́ yín báyìí, gbogbo ayé ń gbọ́ yín báyìí. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Àmín, àmín.
Ìgbà tí mo fẹ́ bá ẹgbẹ́ fóònù wá bọ́ sí táìtẹ́ ẹ̀ bá ọmọ àbóníjálàbí ní ọjà Awólọ́wọ̀ òkè lọ.
Lọ́jà Awólọ́wọ̀ mú sí.
Jálàbí tí bàbá ẹ̀ ṣe náà lọ ti ṣe jálàbí fún kékeré tó yẹ pé ó ti ṣe nǹkan tó yẹ pé tó gbé rédíò mi àbí ẹ̀yìn.
Oh God. Wèrè ti jẹ́ bú.
Láwọn àwọn àtẹ̀jẹ́ ìbáka lẹ́yìn lẹ́ ń sọ̀rọ̀ yìí, ń sọ̀rọ̀ yìí.
Allah.
Social media tẹ́lẹ̀ èyí tó máa ń sọ̀rọ̀ pé máa ń sọ̀rọ̀.
Yes. Ẹni ó tún jọ ní Kútúbí.
Kankan náà ẹyọ orí bọ́jọ dúdú ọkọ̀ ọba kan náà tí ó sì mọ́lẹ̀ lára.
Ah, ẹ gbọ́ tẹ́nìkan sọ ni. Ẹnìkan kọ́ nísìn ọba Fọláhànmí Abdulfatah, wọ́n ní tafsiri bàbá rẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn ìyá ọlọ́jà láàrin ọjà Awólọ́wọ̀ ní Mùsìn. Ó ti dá.
Orí ìsèbé.
Eré epo, eré ẹja.
Lórí ẹ̀jẹ̀. Pàyídà ẹgbẹ́ tọ́lọ́sọ̀kọ̀. Ikú àbúrò mi. Ẹgbẹ́ fi ẹlẹ́yẹ bọ́ máa ń pè
Ó dáa, kò ní sí ọ̀rọ̀ wàá kò sára ọ̀tún. Ah ah, Ọlọ́run o, tí tẹ́ ẹ bá sọ pé lérí ibú ni a ní tàbí tìrìtì yín lọ́wọ́, tàbí tìrìtì yín lọ́wọ́ a ní wàláhì. Ìkan ní kíní kan yóò máa wá ranjú ah tó. That is my nature. Ọ̀rọ̀ máa kí mi láàgán, ọ̀rọ̀ máa kà mí láà. Ìsìsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Wàláhì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kì í ṣe torí wá mi lè rí burúkú tẹ̀yìn sọ. Kì í torí rẹ̀ ni wọ́n á fẹ́ hàn lọ́ọ̀lì wo gbogbo fídíò mi tètè sí láti ìgbà tí ti máa ṣe. Láti ìgbà tí ti máa ṣe, tí ti ṣe program bí mi ti ṣe program tèmi. So ìwọ tó bá fẹ́ wá bú mi, tó fẹ́ pè mí lálátẹnujẹ, ee wọn tí ó jẹ, ee kéde kan, ee wá ká fún 1 million, ìwọ gẹ́gẹ́ fún ẹ kó gbéra rẹ kalẹ̀ náà, sọ kọ́ tó mi ná, kọ́ wúra rẹ dáadáa, sọ tó mi ló lè wúra rẹ dáadáa. Mọ́tò ẹlẹ́ẹ̀karùn-ún nílò yìí, wàlọ́hì tọ́lọ́hì fúnmọ́bìlá ilẹ̀ ilá ilà wà. Àkọ́kọ́ mọ́tò tí mo kọ́ lóòrùn fà ni mo lọ da bullet odi méjì.
C class, ó di mẹ́ta. Mo lo Camry pencil, ó di mẹ́rin, kí n tó máa lò yìí tí ń lò yìí.
Allahu Akbar. Alhamdulillahi rabbil alamin. Allahu Akbar.
Ee, kéré kan ẹni tí ó jẹ ní wà kọ́kọ́ gbóra rẹ wò sọ tó mi.
Àgbà ọ̀rọ̀. Àgbà ọ̀rọ̀.
Kọ́ tó máa ń tọ́ wì. Kọ́ tó máa lu tọ́ lè sọ. Roddy Smart only one of his father's tafsir is Ogun Ale and ọ̀sẹ̀ ìtajà fún àwọn ìyá ọlọ́jà àmọ̀sẹ̀. Ah, Ọlọ́run o. Ìwọ gbé bàbá tiẹ̀ pamọ́, máa bú bàbá ẹnìkan.
Kò lè ṣeé ṣe.
Ọ gbé bàbá rẹ pamọ́, ọ àmọ́ bú bàbá ẹnìkan. A máa wọ́ bàbá yẹn jáde, á wọ́ jáde bàbá yẹn, a máa wọ́ jáde.
Kò lè ṣeé ṣe.
Èyí tó dájú ni wípé bàbá yóò mọ sépèlé ọlá kìá mọ̀ báyìí.
Allahu Akbar. Allahu Akbar.
Ikú ìwé lérí burúkú ọmọ yìí, ìwọ lọ gbé òun sọ́jà báyìí bí ọmọ ọjọ́ 8.
Allahu Akbar.
Àṣírí tọ́lọ̀ ti bò, ìwọ lọ ń tú jáde. Ṣé wọ́n mọ̀ páwọn èèyàn mọ̀ tà rẹ?
Kò mọ̀.
Sọ́ọ̀mà. Máa yẹ tán àti sọ nǹkan kan o, àti sọ nǹkan kan.
Kò mọ̀ rárá.
Wọ́n ti sọ mẹ́wàá fún wa, mẹ́wàá wọ́n ti sọ fún wa. Ìbẹ́ pamọ́ àní àwọn èlò kẹ́rìtì ńlòkulò ni, àwọn máa lò díẹ̀ díẹ̀.
Ẹ̀rín máa dún yẹn bá.
Ọtí gbọ́n kankan.
Ẹ̀rín máa dún yẹn o.
Gbogbo bí májè ti sọ, èdè sọ, èdè ti sọ.
Ẹ̀mẹ́ bẹ́ spíkà.
Díẹ̀ díẹ̀, kò sí tí ó máa bí tó tayọ èrí tó bá ti ń gbé wá. Àwọn kìnìún yẹn láwọn máa fi ṣe ìkó tá máa fi dá ẹni padà. Àlọ́ ẹnu tí ò tọrọ, ìwọ tí bàbá rẹ èdè wí báyìí, èdè tí wí.
Ẹ̀rín máa dún yẹn. Ẹ̀rín máa dún yẹn fa. Díẹ̀ díẹ̀ lẹ̀rín fa.
Wèrè eléyìí tí ó máa ṣe kéde kan, Habibulayi Markaz Rasaki bàbá rẹ.
Ọmọ ọdún mélòó ni?
Mùdírù sẹgbẹ́ rẹ ọ̀ní kú dáadáa.
Àmì àṣẹ. Àmín ya Rabbi.
Ọ̀ní kú dáadáa.
Àmín.
Tó bá wá já sí pé Rasaki bàbá rẹ, òun náà wá ń rí gbogbo ń tọ̀ sí yìí, kò wá ní ọ̀ká lọ́wọ́ kò lérí ẹ̀.
Allahu Akbar.
Kò lè ní àtibọ̀tán dáadáa.
Allahu Akbar. Amina, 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 amina.
Yóò rà rí kù ni.
Amina.
Kò ká ọ lọ́wọ́ kò lérí irú tọ̀ sí.
Láti rí i. Lẹ́sìn màdájú àbáwọn sọ fún wọn.
Ó fi ọ́ lẹ̀. Ọwá nínú owó tó wá ń gbà níbi ìwé pèwé ibú tó ṣe yìí, ọwá sẹ́ǹdì sí i, ìwọ̀n ná owó náà, yàkùlù náà fi bùtú ní ìnára wàsáyẹ̀ síláwọ́ náà sẹ́yìn rọ̀ iná nínú owó náà yóò rà rí kù ni. Ní Rasaki bàbá rẹ̀.
Allahu Akbar.
Ẹjẹ́ àjọ máa wo lọ ẹnu ẹ̀ lájọ wa.
Allahu Akbar.
Àdègé èyí tó sì ń wí kíní kan, èmi ò lè bọ́ sí ọ́pù dìbè, ìwọ́n tó sọ pé kí wọ́n mú mi kú ńlẹ̀ kí wọ́n ṣe ọmọ àlè tani mú ọ kú ńlẹ̀, ẹnì kó mú ọ kó kí n tẹ́ nìkan pẹ̀lú tiẹ̀, kí n tẹ́ nìkan pé wọn já sàṣì wọn pa ṣé dóná inú tọ́fì mọ̀ yìí pé àkídàrí wà mùsẹ̀kí mà dànù. Ṣé ìwọ gbà pé wọ́n lè sàṣì ọkọ ràn ní gbọ́dọ̀ fún bá màtọ́ràtì sí? Ẹ wo ibi tí ti dúró lè jẹ. So bí wọ́n bá tún gbérí wá pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Wọ́n máa bá wa ń bẹ̀.
Wọ́n á gbà kó.
Insha Allah.
Èkó ni wọ́n máa gba Èkó.
Mo fi ọlá Ọlọ́run, mo fi bẹ̀ lọ́run, mo fàánù rẹ̀, mo fi bẹ̀.
Allahu Akbar.
Mo fi agbára rẹ̀, mo fi bẹ̀ gbogbo tí kálukú wa ń béèrè lóore láàánú, ọlọ́mọṣá dàlẹ́ wa lọ́wọ́.
Amina, amina.
Alibarika ní Muhammad lọ́dọ̀ Gbogbo tọ́lọ̀ sí fẹ́ ní kọ̀ọ̀kan wa tínú wa ń dùn sí, ọlọ́mọ fi bà wá nú jẹ́.
Amina ya Rabbi. Amina ya
Gbogbo wa pátá tọ́lọ̀ wa kádàrá pàjọ sí prógrámù tìrọ̀lẹ́ yìí, á Ọlọ́run má jà fojú sunkún ọmọ.
Amina ya Rabbi.
Gbogbo tí kálukú wa bí lọ́mọ, Ọlọ́run masa wọlé àná Muhammad lọ́dọ̀ rẹ̀, wọlé Sheikh Adam lọ́dọ̀ rẹ̀, wọlé baba Lágége lọ́dọ̀ rẹ̀, má jà fọwọ́ wa gbé ọmọ kankan sínú
Amina ya Rabbi. Amina ya Rabbi.
Àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ rẹ̀.
Amina ya Rabbi.
Àlùbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ rẹ̀. Wá jẹ́ kẹ́ni wá gbọ́ ká fi àlàáfíà ara, ìfàyàbalẹ̀ ká fi lu gbèsè ayé wa.
Amina ya Rabbi. Amina ya Rabbi. Àmín.
Ìdùnnú, Ọlọ́run já fi lu gbèsè ayé wa, má jà fi bànújẹ́ lu gbèsè ayé wa.
Amina ya Rabbi.
Ọlá ní Muhammad lọ́dọ̀ rẹ̀.
Amina ya Rabbi.
Ọlá bisimilahi rahman rahim. Allahumma ya man azhara jamila وستر القبيح ولم يؤاخذنا بالجريرة ولم ياتك سترا، ويا عظيم العفو ويا حسن تجاوز ويا واسع كل المغفرة ويا باسط الدين برحمته ويا سامع كل النجوى ويا منتهى كل الشكوى ويا كريم الصفي ويا عظيم المن ويا كثير الخير ويا دائم الفضل ويا مكيل الأثرات ويا مبتدئ بالنعم قبل شقاقها، يا ربنا ويا سيدنا ويا مولانا ويا غاية رغبتنا، نسألك أن لا تشوه خلقتنا ببلاء الدنيا ولا بعذاب الآخرة، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
Amin.
Abu Ramadan, Ọlọ́run ní jẹ́ máa padà sí gbó.
Àmín.
Ìbárúkọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Subhana rabbi, ọlá àfáyà sàn níwájú Ọlọ́run, ẹ̀ ní máa padà sí gbó.
Àmín.
Abu Ramadan, ẹ̀ ní kalẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.
Alayhi wa salam.
Sallallahu alayhi
Wa salam.